Torí bàbá bí ni Sàlàkó ní ọ̀fẹ́ tí náà lèmi ń jẹ́, kò yí padà. Bó bá ṣe díẹ̀ tá a gbúròó ara ẹni, ẹkú àti òun náà là ń kíra, ṣàlàáfíà lẹ wà. Lórí àwọn ọ̀rọ̀ Yorùbá eléyìí tí wọ́n ní álífábẹ́ẹ̀tì kan náà, àmọ́ àmì ohùn orí wọn, bá a ṣe ń pè wọ́n, ìtumọ̀ tí wọ́n ní àti bá a ṣe lè lò wọ́n nínú gbólóhùn eléyìí tó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ti mẹ́nu bà díẹ̀. Lónìí, mo fẹ́ ká jọ wo álífábẹ́ẹ̀tì O, J àti Ó. Ẹ wò ó, tí ò bá lámì lórí, èmi lè pè ní Òjó, ẹ̀yin lè pè ní Ojo, kódà mo tún wá lè pè ní Òjò, kẹ́yìn tún pè ní Òjo. Gbogbo wa la gbà á, kò sí eléyìí tí ó dáná ńbẹ̀. Ẹ wá jẹ́ á jọ wò ó lẹ́yọ kọ̀ọ̀kan tó bá ti ní àmì lórí. Òjó, dòmí, òun ni àmì ohùn orí rẹ̀. Òjó jẹ́ kan lára àwọn orúkọ àmútọ̀runwá àbí orúkọ àbísọ, a lè pè ní ìkan nínú méjèèjì, eléyìí tó wà ní ilẹ̀ Yorùbá. Kí wá ni Òjó túmọ̀ sí, àbí kí ni ìdí tí Yorùbá fi ń sọ ọmọ lójòó, àbí irú ọmọ wo ni à ń pè ní Òjó? Òjó jẹ́ ọmọ tí ó gbé okùn, ó fi kọ́rùn wá sáyé. Ẹ má tíì béèrè pé irú okùn wo, ń ṣàlàyé. Okùn eléyìí tó wà níbi ìdodo tó so papọ̀ mọ́ ibi ọmọ, eléyìí tí máa ń pèsè oúnjẹ àti afẹ́fẹ́ fún ọmọ nínú oyún. Tá a bá rọ́mọ tó ṣe pé ṣe ni okùn náà ló kọ́ lọ́rùn wá sí ayé, Yorùbá máa pè wọ́n ní Òjó tó bá jẹ́ ọkùnrin. Tó bá jóbìnrin, wọ́n máa pè wọ́n ní Àìná. Mo rántí nígbà tí a kéré díẹ̀, àwọn ọ̀rẹ́ wa tí wọ́n ń jẹ́ Òjó ní bá a ṣe máa ń kì wọ́n ńgbà, a máa ń pè wọ́n ní Òjó Olúkúlóyè, Àròkọ fẹ́yẹ jẹ, Òjó ò sí nílé lọmọ adìẹ dàgbà. Mi ò mọ̀ bóyá òjò máa ń kó ọmọ adìẹ jẹ àbí máa ń pa ọmọ adìẹ, àmọ́ bá a ṣe máa ń kì wọ́n nùu. Bóyá oríkì àgbélẹ̀rọ ni àbí oríkì tòótọ́, mi ì mọ̀. Òjò, rere, òun ni àmì ohùn orí rẹ̀. Òjó jẹ́ nǹkan tá a lè pè ní ìbẹ̀rù. Tán bá pé èèyàn lójo, ó túmọ̀ sí pé ẹni náà ó bẹ̀rù, kò ní àyà akẹ́bọjẹ bí Yorùbá ṣe máa ń wí. Nítorí náà, tẹ́ ẹ bá gbọ́ tán ń pe ẹnìkan ní "Òjo ni lágbájá", ó túmọ̀ sí pé lágbájá kò láyà, á máa bẹ̀rù púpọ̀. Béyìun ṣe lọ nùu. Ṣé ẹ wá rí òjò, dòdò, òun ni àmì ohùn orí rẹ̀. Òjò rírọ̀ ní máa ń rọ̀ láti ojú ọ̀run sí orí ilẹ̀. A lè pé omi tí ń dà látojú ọ̀run wá sí orí ilẹ̀, òun ni òjò. Òjò a máa ṣú kó tó rọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà, àmọ́ ńgbà míì ń bẹ tójò ò tiẹ̀ ní ṣú tí yóò kàn bẹ̀rẹ̀ sí ní rọ̀. Bí òjò ṣe rí ní tiẹ̀ nu. Ṣé ẹ wá rí òjo, dòre, òun ni àmì ohùn orí rẹ̀. Ìlú òun lòjò o. Ṣé ẹ wá rí pé ká má baà fi ojo pòjó, kójò má baà bínú, ká má sì fi òjò pe ojo, mo ṣe ní kí n mú eléyìí wá fún wa lónìí. Ṣé ẹ wá rí pé ìyàtọ̀ ń bẹ nínú ẹ̀? Nítorí náà, tẹ́ ẹ bá rí Òjó, ẹ má pè é lójò o, kójò má baà bínú. Ẹ ṣé tẹ́ ẹ̀ ń gbádùn fọ́nrán mi. Ẹ máa bá mi pín fọ́nrán yìí, kẹ́ ẹ máa bá mi fẹ́ràn rẹ̀. Tó bá wá léléyìí tẹ́yin tún mọ̀ témi ò tiẹ̀ mọ̀, ẹ bá ń tún fi sínú àríwísí kémi náà tún kọ́ ọgbọ́n mọ́ ọgbọ́n. Ẹ ṣé o.